Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ 21 oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọwọ́ ọ̀tún Olúwa. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Orin Dáfídì orí 48 ẹsẹ̀ 10. Ọlọ́run, gẹ́gẹ́ bí orúkọ rẹ, bẹ́ẹ̀ ni ìyìn rẹ dé òpin ayé, ọwọ́ ọ̀tún rẹ kún fún òdodo. Orin Dáfídì orí 48 ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Orin Dáfídì orí 99 ẹsẹ̀ 8 sí 13. Psalm 89 verses 8 to 13. Orin Dáfídì orí 99 bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 8. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ta ni Olúwa alágbára bí ìwọ, tàbí bí òtítọ́ rẹ tí ó yí ọ ká? Ìwọ li ó jọba ìbínú òkun, nígbà tí rírú omi rẹ̀ dé, ìwọ mú un parọ́rọ́. Ìwọ li ó ti ya Ráhábù pẹ́rẹpẹ̀rẹ bí ẹni tí a pa, ìwọ ti fi apá ọwọ́ agbára rẹ tú àwọn ọ̀tá rẹ ká. Ọ̀run ní tìrẹ, ayé pẹ̀lú ní tìrẹ, ayé àti ẹ̀kún rẹ̀, ìwọ li ó ti ṣe ìpìlẹ̀ wọn. Àríwá àti gúúsù, ìwọ li ó ti dá wọn. Tábórù àti Hámónì yóò máa yọ̀ ní orúkọ rẹ. Ẹsẹ̀ 13, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìwọ ní apá agbára, agbára lé ọwọ́ rẹ, gíga ní ọwọ́ ọ̀tún rẹ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ó ti wá yé mi nísinsìnyí pé ìyàtọ̀ wà láàrin ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì ju ibi tí wọ́n kàn wà lára lọ. Fún àpẹẹrẹ, nínú ìwé Mátí orí 5 ẹsẹ̀ 30, nígbà tí Jésù ń sọ nípa ohun gbogbo tí a gbọ́dọ̀ ṣe láti rí i dájú pé a kò sọ ìjọba Ọlọ́run nù, ó ní bí ọwọ́ ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀. Ó lè sọ pé bí ọwọ́ rẹ bá mú ọ kọsẹ̀, ṣùgbọ́n ó tẹnu mọ́ ọwọ́ ọ̀tún nítorí ó ṣe pàtàkì. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 48 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 20, nígbà tí Jákọ́bù fẹ́ súre fún àwọn ọmọ Jósẹ́fù méjèèjì, ó mọ̀ọ́mọ̀ gbé ọwọ́ ọ̀tún lé àbúrò àti ọwọ́ òsì lé ẹ̀gbọ́n. Látàrí èyí, àbúrò di ẹni ìbùkún ju ẹ̀gbọ́n rẹ̀ lọ. Bí a ṣe rí nínú ìwé Deuteronomy orí 33 ẹsẹ̀ 17. Ǹjẹ́ bí ọwọ́ ènìyàn bá ní agbára tó yẹn, wá wo bí ọwọ́ ọ̀tún Ọlọ́run ṣe lágbára tó níwọ̀n ìgbà tí ó dá wa láwòrán rẹ̀. Genesis orí 1 ẹsẹ̀ 26. Ìwé orin Dáfídì orí 17 ẹsẹ̀ 7 sọ bí Ọlọ́run ṣe fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbani. Ní ọ̀nà mìíràn, nígbà tí a bá já ẹlẹ́ṣẹ̀ gbà lọ́wọ́ ọ̀run àpáàdì, ọwọ́ ọ̀tún Ọlọ́run ló ń ṣiṣẹ́. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ gbàdúrà pé kí Ọlọ́run gbé ọwọ́ ọ̀tún rẹ̀ sókè nítorí àwọn ẹbí rẹ tí a kò tíì gbàlà. Síwájú sí i, orin Dáfídì orí 39 ẹsẹ̀ 10 sọ pé òun ń tọ́ni pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀. Bákan náà, ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 10 sọ pé Ọlọ́run ń fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbéni sókè. Lẹ́yìn tí ó ti gbà ọ́ là, tí ó sì ti tọ́ ọ pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀, yóò tún fi ọwọ́ ọ̀tún kan náà dì ọ́ mú. Nínú ìwé Ẹ́kísódì orí 15 ẹsẹ̀ 6, Bíbélì sọ wípé ọwọ́ ọ̀tún rẹ̀ kò ní agbára nìkan, ṣùgbọ́n ó ní ògo nínú.
Èyí sọ fún wa pé Ọlọ́run máa ń fi ọwọ́ ọ̀tún rẹ̀ jà. Nínú ìwé Ẹ́sọ́dù orí 15 ẹsẹ̀ 11 sí 12, Bíbélì sọ pé ọwọ́ ọ̀tún rẹ̀ ló gbé àwọn ọ̀tá mi. Bákan náà nínú ìwé Máàkù orí 14 ẹsẹ̀ 62, Bíbélì sọ fún wa pé ọwọ́ ọ̀tún Ọlọ́run jẹ́ ọwọ́ ọ̀tún agbára. Ọwọ́ ọ̀tún Ọlọ́run jẹ́ ibi tí wàá ti rí ẹ̀kún ayọ̀ àti dídùn inú ayérayé gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé orin Dáfídì orí 16 ẹsẹ̀ 11. Olùfẹ́, ó yẹ kí o mọ̀ bákan náà pé kìkì àwọn tí a rà padà nìkan ló lè wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run tàbí tí ó lè jẹ àǹfààní ọwọ́ ọ̀tún Ọlọ́run gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Mátí orí 25 ẹsẹ̀ 34. Tí o kò bá tíì jẹ́ àtúnbí, ó jẹ́ tètè ya fi ayé rẹ fún Kristi nísinsìnyí, nítorí àwọn tó wà ní ọwọ́ òsì Ọlọ́run yóò jìyà ńláǹlà. Àwọn tí yóò sunkún tí yóò sì pa eyín keke, àwọn ni wọ́n wà ní ọwọ́ òsì Olúwa. Fi ayé rẹ fún Kristi lónìí kí o sì bọ́ sí apá ọ̀tún Ọlọ́run, ó sì jẹ gbogbo àǹfààní tó wà nínú apá ọ̀tún Ọlọ́run ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: ọwọ́ ọ̀tún Olúwa, ọwọ́ ọ̀tún agbára ni. Ọwọ́ ọ̀tún Olúwa, òun ló ń gbé ní ga. Ọwọ́ ọ̀tún Olúwa, òun ló ń dini mú. Ọwọ́ ọ̀tún Olúwa, òun ló ń mú kí àwọn ọ̀tá kó parun níwájú ẹni. Nítorí náà, mo rọ̀ ọ́ olùfẹ́, bọ́ sí ọwọ́ ọ̀tún Olúwa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, jọ̀wọ́ gbé ọwọ́ ọ̀tún rẹ sókè nítorí mi kí o sì jẹ́ kí àwọn ọ̀tá tó ń bá mi jà di ẹni ìparun ní orúkọ Jésù. Àmín. Orin gbogbo ayé gbé Jésù ga. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ láti ka Bíbélì tán ní ọdún kan, jọ̀wọ́ ka ìwé Deuteronomy orí 1 àti orí 2 lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.